Mo kí takọtabo, mo kí tèwe tàgbà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò mí nírú àsìkò yìí, gbogbo àkókò tẹ́ bá ń wò mí káàkiri àgbáyé, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, mo kí gbogbo yín o. Orúkọ tèmi ni Ọlálékan Oníkòyí Àrọ̀nì Ọ̀wálé. Èmi ní Ewìlábí ọkọ̀ òṣèlú. Mo ṣe bẹ́ẹ̀, mo kí bàbá mi Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni tilé Ifẹ̀, kábíyèsí o. Mo kí Ọba Bímbọ́lá Aláàfin Ọ̀yọ́, mo kí n pé kábíyèsí o. Kádé ọpẹ́ lórí kẹsì ọbọ̀ jẹ kó pẹ́ láàfin o. Àkíyèsí pàtàkì kan ni mo mú wá lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ orin ewì sódì, ẹ̀ sì ń bú wa lábẹ́ comment section. Àwa ò ní block yín, àdẹ̀ní offend yín, torí Yorùbá bọ̀, wọ́n ní a máa ń wá ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, a kì í wá ọ̀tàkọ́tà. Ẹ̀yin tẹ́ ẹ bú wa lónìí náà lẹ́tùn yín wá lọ́la. Bọ́ bá ṣe wù kẹ́ ẹ bú wa tó, àwa ò ní lé kò nú ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ wa náà lẹ sì jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ṣùgbọ́n kí bá dáa kẹ́ ẹ máa fara balẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ orin ewì wa, ẹ máa gbọ́ lágbọ̀ọ́yé, ẹ máa gbọ́ lágbọ̀ọ́yí. Lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa nílẹ̀ Yorùbá, tèmi Ọlálékan Oníkòyí dá sí. Mo kọ́kọ́ ṣe ewì kan níjọ́sí, mo ṣe ní nọ́ọ̀tẹ̀, mo fi pẹ̀tù sáàrin àwọn bàbá wa kábíyèsí. Lẹ́yìn ìgbà yẹn, mo gba oríṣiríṣi ìpè nílé Ifẹ̀ ni o, nílùú Ọ̀yọ́ ni o, àti látàdọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n wà káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ni lójú ó yé mi pé àwọn bàbá wa kábíyèsí méjèèjì gan mo ò ní kùn sínú síra wọn, ṣùgbọ́n àwọn èèyàn kan ní dáná rúgúdù lábẹ́lẹ̀. Èyí ló wá mú mi látún ti jáde lẹ́ẹ̀kejì láti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tí ń dájà lẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí mo gbé orin ewì náà jáde, ọ̀pọ̀lọpọ̀ ló ń comment, wọ́n ní ọba Aláàfin Ọ̀yọ́ ni mò ń bá wí. Báwo mo ṣe fẹ́ mọ bọ́ba Aláàfin Ọ̀yọ́ wí? Èmi èso ọmọ Ọ̀yọ́, bẹ́ẹ̀ wọn èsì sọmọ Ifẹ̀. Àwọn baálẹ̀ gbogbo gbèríko gan tí wọn ọ̀jọ́ba aládé, tí wọ́n jẹ́ baálẹ̀, àtó wọn bá wí, àtó wọn bú. Kí ló wá fẹ́ mú mi láti lọ bú ọba aládé? Ọba aládé ọ̀sẹ̀ mi òṣìṣẹ́ ọba aládé, kí ló fẹ́ mú mi bú wọn? Ọ̀pọ̀lọpọ̀ ní òwe tí mo pa pẹ́ni akọ́níkà tó ṣe ajẹ́ pé ìka ń bẹnu tiẹ̀ náà, wọ́n lálàáfin Ọ̀yọ́ mọ̀ ń bá wí. Ó ṣe mí ń kàyéfì wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa a gbọ́ Yorùbá ni Yorùbá káfi sọ̀rọ̀ lásán la gbọ́, a gbọ́ ìtumọ̀ èdè gangan, ìtumọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá a gbọ́. Kí ni mo pe àkọlé orin ewì náà? Mo pè é ní ìkìlọ̀ fáwọn tó ń díjà lẹ̀. Mo wá sọ pé ní akọ́níkà tó ṣe, ó túmọ̀ sí wípé gbogbo àwọn tó ń díjà lé ọ̀hún, táwọn kan ń fún lówó, tí wọ́n ń ṣagbátẹrù wọn ní kọ̀rọ̀ láti dàrin ọmọ Yorùbá rú, táwọn náà sì gbowó bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàrin ọmọ Yorùbá rú, tó túmọ̀ sí pé bí wọn ò fún wọn lówó gan, àwọn gan ti lọ́kàn láti dàrin ọmọ Yorùbá rú. Gbogbo wọn là ń bá wí o, kí ìbínú Ọlọ́run máa dé bá gbogbo wọn. Ọba tó bá ṣe rere, dandan ni ká mọ̀ pòkìkí wọn. Nígbà tó bọ̀bá ti ṣe bí, kí la fẹ́ bọ́ ba sí? Ọba tó bá ṣe burúkú, ó nìkan la lè fi wì kìlọ̀ ránṣẹ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń torí ẹ̀ tẹ́ ń bú wa, àwa ò ní lé ń kúò nínú ọ̀rẹ́ wa. Torí Yorùbá bọ̀, wọ́n ní a máa ń wọ̀ ọ̀rẹ́ kọ́rẹ́ ni, a kì í wọ́ takọ́ta. Bó bá ṣe wù kẹ́ ẹ bú wa tó, ọ̀rẹ́ wa náà lẹ sì jẹ́ lọ́jọ́kọ́jọ́. A lè block yín, a dẹ̀ ní unfriend yín, a jọ mọ́ wà títí láyé ni. Ọlọ́run ò ní pa wá. Ṣùgbọ́n tí mo mú wá náà ni pé kájọ yé wa pé mi ò bú Aláàfin Ọ̀yọ́ o, mi ò sì bú Ọọ̀ni Ifẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin adárúgúdù sílẹ̀ tẹ́ ń lọ ń kó sáwọn bàbá wa nínú láti jẹ́ pé kí omi àlàáfíà ilẹ̀ Yorùbá ó dàrú, ẹ̀sùn orí agbẹjẹ́ mọ́wọ́ o, nítorí ìbínú Ọlọ́run. Èmi ò ní sọ jù bá ń lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọlálékan Oníkòyí Àrọ̀nìọ̀wálé Ewìlábí ọkọ̀ òṣèlú. Love you all.